Microphone.
Mo dúró gbogbo ibi tó bá wà.
And wherever you are now,
Ẹ̀ṣẹ̀ máa ń pa ènìyàn.
Sin kills.
Ọtí mímu ń pa ènìyàn.
And drunkenness kills.
Àgbèrè ń pa ènìyàn.
Fornication kills.
Ẹ̀yin ọ̀dọ́ mi, panṣágà ń pààyàn.
My youth, adultery kills.
Tó o bá ti ṣe bẹ́ẹ̀, lójú ẹsẹ̀ tó dẹ́ṣẹ̀ ló ti kú.
Once you have committed it, once you committed it,
Àbí tí ẹni àmì òróró bá fọwọ́ kẹ́yìn tó lè yè.
unless the anointed touch, then you become life.
Thank you, Jesus.
Fi wọ́n sílẹ̀.
Amen. Ẹ díjú sáà.
Close your eyes.
Máa gbé fáwọn bàbá wa sì máa pray fún.
I will hand over
But kẹ́ tó díjú, mo fẹ́ kẹ́ díjú kẹ́ sọ tẹ̀lé pé Jésù Olúwa.
Say after me.
Ẹ kí mi rárá, Jésù Olúwa.
Shout, shout, Jesus our Lord.
Mo gbà pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
I have acknowledged that I'm a sinner.
Yes, Dad. Olúwa ní àwọn kan wà lẹ́yìn tí òun wá wá bíi tí wọn ò tí ì dáhùn.
The Lord said,
Bóyá nítorí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ kán má bàa rí ẹ kó òun jáde.
there are people that the Lord for, but they are Come here.
Kò dára. Kó má bàa léwu ní Please, máa bọ̀ wájú báyìí.
Come here. Máa bọ̀ níwájú. Come to the front. Come forward.
God bless you. Please, ẹ sọ́tọ̀ ní Jésù Olúwa.
Jesus.
Mo gbà pé ẹlẹ́ṣẹ̀ ni mí.
I believe I am a sinner.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive all my sins.
Láti alẹ́ lọ, mo yọ̀ǹda ayé mi fún ẹ.
And from tonight, I release myself.
Mo ń fẹ́ ìpàdé pẹ̀lú ẹ.
I want a meeting with you.
Máa ṣàkóso ayé mi.
Lead my life.
Látòní lọ, mo di tiẹ̀.
And from tonight, I belong to you.
Nà mo pray fún yín ní tí ìkọlùkọ yín lè rárá, ẹ jẹ́ kó torí àkókò àwọn fẹ́ gbogbo èèyàn padà sí
I pray for you tomorrow. I will put your name.
Ẹ díjú yín sà.
Now, close your eyes.
Ẹ káwọn bàbá pray fún yín so that.
Our Father will pray for you.
Fún àánú ẹ.
Thank you for your mercy.
Ó ṣe é fún àtìlẹ́yìn.
Thank you for your backing.
Ó ṣe é fún oore ọ̀fẹ́ Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ dúpẹ́ sí.
Thank you for your grace. Let's appreciate it. Let's appreciate it.
Mi ò gbóhùn ẹ, dúpẹ́ lọ́wọ́ ẹ.
I've heard you. I've never heard you.
Ẹ kọrin ọpẹ́ kan sókè tó bá mọ̀.
Sing a song of praise to Him.
Bàbá, ó ṣe é fún oore ọ̀fẹ́ ẹ.
Thank you for your grace, for your mercy, for your backing, for your power.
Fún àánú ẹ, fún àtìlẹ́yìn, fún ọwọ́ agbára. Ẹ jẹ́ kó ní ọpẹ́ yín lọ sókè.
Let your songs of praise go
Ẹ kọrin ọpẹ́ yẹn sókè, ẹ jẹ́rìí agbára ẹ̀. Ẹ jẹ́rìí àánú, ẹ jẹ́rìí àtìlẹ́yìn ẹ̀.
Of His
Ẹ jẹ́rìí oore ọ̀fẹ́ ẹ̀.
Grace.
Minus carbon shelter. Kò sẹ́ni tó dàbí tiẹ̀.
No one like you.
Agbára ẹ̀ ò lópin.
That your power is
Ẹ juwọ́ sí ẹ̀yin tí ẹ wà lẹ́yìn bíbí tí ẹ lè juwọ́ sí, juwọ́ sí.
At the back. You can wave your hand, you can wave.
Jésù ṣe fún oore ọ̀fẹ́.
Thank you for your mercy.
Jésù ṣe fún àánú ẹ̀.
Jesus, thank you for your mercy.
Jésù ṣe fún àtìlẹ́yìn ẹ̀.
For your backing.
Jésù ṣe fún títóbi agbára ẹ̀. Ẹ juwọ́ sí. Ẹ jẹ́rìí ẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àánú ẹ̀ lórí ilé yín, àánú ẹ̀ lórí ọmọ yín, àánú ẹ̀ lórí iṣẹ́ yín. Ẹ dúpẹ́ àtìlẹ́yìn ẹ̀. Ẹ dúpẹ́ oore ọ̀fẹ́ ẹ̀. Ẹ dúpẹ́ títóbi ẹ̀. Ẹ dúpẹ́ ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé yìí. Ẹ juwọ́ sí, ẹ juwọ́ sí. Ẹ juwọ́ sí. Good. Amen.
Amen.
Ẹ̀yin mélòó ní Jésù ṣe lóore ń bí yìí?
How many of you that
Ẹ ké hallelujah mẹ́ta tó lágbára sí Jésù. One, two, three.
Hallelujah.
Náà mo fẹ́ kẹ́ lọ sọ fún èèyàn méje pé Jésù ṣe mí lóore, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
I want you to go to seven people that the Lord has done me good. Help me thank Him.
Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore o, mo yọ̀.
Olúwa ṣe mí lóore o,
mi ò lè pa mọ́ra.
Ẹjọ́ lọ lè yan méjìlá pa bí ẹjọ́ lọ bẹ̀. Olúwa ṣe mí lóore, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ètò wájú ẹ̀. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore o, Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore o, mo jó mo yọ̀. Olúwa ṣe mí lóore.
Mi ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore o.
Ẹjọ́ wájú ẹni tó fẹ́ lónìí ní olùfẹ́.
Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore ọmọ jọmọyọ. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra.
Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra.
Ẹ bá mi gbé bàbá ga.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, Ẹ gbé ga.
Jésù. Ẹ bá mi gbé bàbá ga.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ẹ jájọ gbé bàbá ga.
Ẹ gbé ga,
Ẹ tó lọ bẹ̀rẹ̀ méje bí tó dúró.
Ẹ gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, Ẹ gbé ga.
Bá mi gbé Jésù. Gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o.
Gbé ga.
Ẹ bá mi gbé Jésù ga o.
Gbé ga.
Ẹ bá mi gbé Jésù ga o. Gbéga gbéga, ẹ bá mi gbé Jésù ga o. Ẹ bá mi gbé Jésù ga o. Gbéga gbé, ẹ bá mi gbé Jésù ga o. Ẹ máa jẹ́ àjọ gbé Jésù ga o. Ẹ bá mi jẹ́rìí agbára rẹ̀. Ẹ máa jẹ́ àjọ gbé Jésù ga o. Ẹ jẹ́ àjọ gbé Jésù ga o. Ẹ jẹ́ àjọ gbé Jésù ga o. Gbéga gbéga, ẹ jẹ́ àjọ gbé Jésù ga o. Ẹ jọ́ lọ́dọ̀ yẹn méje kẹ́ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ bá mi gbé Jésù ga o. Ẹ jẹ́ àjọ gbé Jésù ga o.
Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè.
Ẹ jẹ́ àjọ gbé Jésù sókè.
Jésù sókè.
Ẹjọ́ wájú kù ìṣẹ́jú 2. Ẹ jẹ́ àjọ gbé Jésù sókè. Ẹ jẹ́ àjọ gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè. Ẹ jẹ́ àjọ gbé Jésù sókè.
Ẹ gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè.
Ẹ jẹ́ àjọ gbé Jésù sókè.
Ẹ gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè. Ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè.
Ẹ gbé Jésù sókè. Ẹni bá wò ó yóò yè.
Mo fẹ́ ká mọ abájú ẹgbẹ́ lásìkò. Jésù o, Jésù o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Jésù o, Jésù o, ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ìwọ ló lómi àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe.
Of March.
Irú ọjọ́ kìíní báyìí mi kì í gbá alákòókò.
The first day of the program, I don't waste time.
Láàárín 15 minutes máa sọ̀kalẹ̀.
Within 15 minutes, I will go.
Mo fẹ́ kẹ́ invite àwọn èèyàn sí lọ́la.
But I want you to invite more people tomorrow.
Ní gbogbo ibi tó bá wà.
Wherever you are.
Ìpàdé wọn kì í gba kankan lọ́wọ́ ènìyàn.
This meeting, no, nothing we take for anybody.
No offering, no anything.
Kò sí owó ọrẹ, kò sí ohunkóhun.
Ọkàn ẹni Ọlọ́run fẹ́ gbà.
Your heart God needs.
Amen.
Amen.
Sọ ẹ nawọ́ yín sókè.
Raise your hands up.
Fẹ́nikẹ́ni tó bá mọ̀ pé ọjọ́ ìwòsàn ní ọ̀la.
For anybody you know, tomorrow is healing day.
Wàá wo ẹ̀ sàn nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Power in the blood of Jesus will be healed.
Kẹ́ ẹ tó lọ lónìí, ẹ nawọ́ yín sókè, olùfẹ́.
But before you go, beloved, raise your hands up.
Gbogbo ibi tí agbára Ọlọ́run bá wà,
Wherever the power of God is, there's no impossible.
kò sí àṣetì ńbẹ̀. Ibi tí agbára Ọlọ́run bá wà, kò sí àtakò ńbẹ̀.
Where the power of God is, and there's no confusion.
Ibi tí agbára Ọlọ́run bá wà, kò sáàyè fún ìfàsẹ́yìn.
Wherever the power of the God is, and there's no backwardness.
Ẹnìkan yóò kígbe tẹ̀lé mi lálẹ́ yìí.
Somebody will say after me tonight.
Agbára Ọlọ́run o. Apọ̀, apọ̀, apọ̀.
We are many, we are many.
Ẹ pọ̀, ẹ má bínú, máa kígbe kígbe ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yóò fi máa kígbe o.
For good 3 days you'll be shouting.
Torí bá gbígbé ẹnikẹ́ni tó bá ké orúkọ Olúwa nìkan.
The Bible says, who cry unto the Lord is shall be
Lọ́nà tó bá máa kígbe agbára Ọlọ́run gbé ogun ayé mi mì.
Swallow my battle.
Ẹ kígbe kí n gbọ́ dáadáa wá.
Cry more.
Aha. Ẹ kígbe lẹ́ẹ̀kan ṣoṣo náà sí.
Power of God, swallow my battle.
Ẹ kígbe lẹ́ẹ̀kan sí mà.
Power of God, swallow my battle.
Nàá pé Jésù àdúrà. Àlèrìgàbọ̀ ṣèkété braga tó sìkà. Agbára Ọlọ́run gbé ogun ayé mi mì.
Power of God, swallow.
Agbára Ọlọ́run gbé ìṣòro mi mì.
Power of God, swallow my
Agbára Ọlọ́run gbé ìdààmú mi mì.
Power of God,
Agbára Ọlọ́run gbé ogun ayé mi mì.
Power of God, swallow my
Ìwọ ṣáà máa kígbe bẹ́ẹ̀, agbára Ọlọ́run dà? Agbára Ọlọ́run, níbo ló wà? Agbára Ọlọ́run dà? Agbára Ọlọ́run gbé ogun ayé mi mì. Agbára Ọlọ́run gbé ìṣòro mi mì. Agbára Ọlọ́run gbé ìdààmú mi mì. Agbára Ọlọ́run gbé wàhálà mi mì. Agbára Ọlọ́run dà? Gbé ogun ayé mi mì. Agbára Ọlọ́run dà? Gbé ogun ayé mi mì. Malika pose keteli brata ya. Kendeli brakato sekaya bo. Agbára Ọlọ́run dà? Malise kepo shatalaba. Thank you, Father. Jésù Olúwa wa. Ẹ tún lọ wá ní sókè, má bínú.
Raise your hands more.
Olúwa ní ẹnìkan wà níbí.
The Lord says somebody is here.
Láti bí 13 years ni wọ́n ti gbé àjàgà sí ẹ̀yìn ẹ̀.
For 13 years ago, There is a heavy load on Yoke on your high on your back.
A yoke. Látìgbà náà, o ò nísinmi àfara ríro.
And since then, You have no rest.
Bọ̀ báyìí, àjàgà yẹn ti jábọ́lẹ̀.
But now,
Thank you, Father. Ìyàwó ẹ̀ sókè, Olúwa ní ẹnìkan wà níbí.
Raise your hands up. The Lord says somebody is here.
Ọgbẹ́ inú kò jẹ́ kó o sinmi.
Ulcer has never give you rest.
Ó mú kó o rù.
It causes you to live. It make you to But that back, at the back where you are, The power of God has touched you.
Bọ̀ lápá ẹ̀yìn tó wà, ọwọ́ Ọlọ́run ti fọwọ́ kàn ẹ́ báyìí. Ọgbẹ́ yẹn a ti fi ọ̀já ìmúláradá lé.
That ulcer, I mean,
Olúwa ní ènìyàn méje wà níbí
Bible, the Lord says seven people are here.
tí ọ̀tá tilẹ̀kùn mọ́ tipátipá.
Then by force the enemy has locked you in.
Pé máa ṣiṣẹ́ nulẹ̀, màá máa kérè níta.
But you be working inside, I will be taking your gain.
Tó o bá lè kígbe ju ẹnikẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́.
If you can claim more than somebody beside you.
Báyìí pẹ̀lú ìtara.
By,
Olúwa ní ẹnìkan wà níbí.
The Lord says somebody is here.
Ọmọ ẹ wà nílé ìwòsàn níbi tí wọ́n so mọ́ báyìí.
Your child is where at hospital now.
Bọ̀ Olúwa ní lónìí, òun wo ọmọ náà sàn pátápátá torí tiẹ̀.
The Bible says, the Lord says today,
Kígbe jẹ́ ẹnikẹ́ni tó bá wà lẹ́gbẹ̀ẹ́.
Somebody beside you.
Kígbe ẹ̀jẹ̀ Jésù. Thank you, Father. Náwó ẹ̀, náwó ẹ̀, náwó ẹ̀, náwó ẹ̀.
Raise your hands up. Raise your hands
Ìgbà yìí lákòókò máa fi ilẹ̀ láìpẹ́ bọ̀ kígbe. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ bàbá àgbàlagbà tẹ́sẹ̀ máa ń rin ẹ̀yin lè jókòó.
You are our fathers that you have been pain in your leg, you can sit down.
Mo kígbe ẹ̀jẹ̀ Jésù Kristi. Bà iṣẹ́ ọ̀tá jẹ́ nínú ayé mi lónìí. Are you ready? Náwó ẹ̀, náwó ẹ̀, wàá máa mí rẹ̀, wàá máa mí rẹ̀.
Iṣẹ́ ọ̀tá bá wà, ẹ̀jẹ̀ Jésù yóò máa lọ síbẹ̀, yóò máa lọ nú omi ara náà, yóò máa lọ nú ẹ̀jẹ̀, yóò máa lọ nú iṣan náà, yóò máa lọ nú ẹran náà, yóò máa lọ nú egungun náà, yóò máa lọ nú ọpọlọ náà. Limaraga posekete librakata rimasekete limahandala brakata eborokoto zikayaba. Náwó ẹ̀jẹ̀ Jésù bà iṣẹ́ ọ̀tá jẹ́ nínú ayé mi. Ẹgbẹ́ Jésù látẹ̀yẹ àdúrà. Mariga bo shekete librakata. Rebobobo shekete libraga. Inamaraga dozeke poshete. Regede bo sendeli malamo shakata. Ribobobo skata. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ọba iṣẹ́ ọ̀tá jẹ́.
Let the blood of Jesus
Emali maradebo shakata. Thank you, Jesus. Thank you, Jesus. Máa gbà, máa gbà, ó kù ìṣẹ́jú kan. Wọ́n ba iṣẹ́ yẹn jẹ́ níbi ìbáàjẹ́ àtẹlẹsẹ̀, ìbáàjẹ́ nínú omi ara, ìbáàjẹ́ nínú ẹ̀jẹ̀, ìbáàjẹ́ nílé ọmọ. Gbogbo iṣẹ́ ọ̀tá. Lima kapose katara. Ribo ṣekete lima kata. Bà iṣẹ́ ọ̀tá jẹ́ nínú ayé mi báyìí. Maleke boro tó ṣàkàtà. Bà iṣẹ́ ọ̀tá jẹ́ nínú ayé mi. Jẹ́ kí iṣẹ́ ọ̀tá ó bàjẹ́ pátápátá. Jésù Olúwa wa. Ẹ̀yin àyànfẹ́, ẹ gbọ́wọ́ sókè.
Beloved, raise your hands up.
Okùn kan iṣẹ́ yẹn sì lọ.
The work is going on.
Olúwa lẹ́nìkan wà mí tó ń pè ní ìyá àbùnmi.
The Lord says somebody is here called Iyabo.
Olúwa níbi tó wà.
The Lord says where you are.
Gbogbo ìgbà ní ọrùn máa ń wọ̀ ẹ́.
Every time you have been having neck burden.
Ọ̀rà gbogbo tó wù kó o ti lò sí kò ṣiṣẹ́.
Wherever you have been taken as a drug, it doesn't really work.
Torí àwọn kan sokùn mọ́ ẹ lọ́rùn
Because there is a rope in your neck and they have been using you as a goat.
tí wọ́n ń lò ẹ́ bí ewúrẹ́. Bọ̀ níbi tó wà, bí mẹ́rin tó wà lẹ́gbẹ̀ẹ́.
But wherever you are, I don't know where you beside.
Torí okùn yẹn fẹ́ lọ já báyìí.
Because the rope will come.
Tó o bá lè ṣàmì gidi.
If you can say big
Okùn tí ayé so mọ́ ẹ lọ́rùn, èyí tí wọ́n fi ń wọ́ ẹ káàkiri, lórúkọ Jésù, kí okùn yẹn ó já lálẹ́.
rope on your neck,
Thank you, Father. Amen. Are you ready?
Ṣé ẹ ṣe tán?
Náwó ẹ̀sùn kí mo fẹ́ràn mo fẹ́ràn Ọlá ẹ̀ pé ẹ tètè yé mi, mi náà tètè yé yín.
Raise your hands up. I love you, the people here. You've already got me, so I'm.
Are you ready? Yes, ẹ máa dá bí ológun. Are you ready?
Ṣé ẹ ṣe tán?
Kígbe, jẹ́ kí n ṣàpẹẹrẹ tèmi, Ezekiel Akíbíyìmá.
You say allow Israel.
Amen. Ẹ kígbe tẹ̀lé mi pé ayé mi já lórí ìṣó. Are you ready?
Ṣé ẹ ṣe tán?
Màmá, tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, ẹni tó ní ewúrẹ́ ni yóò máa fún lóúnjẹ.
Mommy, whosoever that tied the goat down will be feeding it.
Òjò ìbá máa rọ̀.
No matter the rain, there it remains unless it's loose.
Ibẹ̀ ni yóò wà nígbà tí wọ́n bá ti tú. Àná ọ̀pọ̀lọpọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ tí Jésù fẹ́ lò
Many, many horses that Jesus are going to use already on the tied stage.
ló wà lórí ìṣó. So are you ready? Kígbe tẹ̀lé mi, ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
The word of the Lord.
Wàá múra jẹ́nikẹ́ni lọ ni.
You will take your
Ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Já lórí ìṣó. Ẹ̀yin tí ẹ jí ọ̀dọ́ yẹn, ẹ̀yìn á rìn lọ wájú rìn lẹ́yìn bàbá yẹn dó láyẹn má wọrí. Ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Já lórí ìṣó. Ẹ pé Jésù àdúrà. Malikabo shakata. Rigedele Legedele baba. Imaragado zeketosha. Libragado zekata. Máa jáde, máa jáde. Ìbáàjẹ́ nínú ìsọ̀ babaláwo ni wọ́n sọ ọmọ. Ìbáàjẹ́ nínú ìdílé ni wọ́n sọ ìpín ẹ̀ mọ́. Ayé mi já lórí ìṣó. Ìṣẹ̀dá mi já. Iṣẹ́ mi já lórí ìṣó.
Mo fẹ́ràn ẹ̀yin àti tẹ́ ń gbàdúrà lẹ́yìn kan táyọ̀ dá bẹ́ẹ̀. Já ayé ẹ lórí ìṣó wọn. Iṣẹ́ mi já lórí ìṣó. Ayé mi já lórí ìṣó. Iṣẹ́ mi já lórí ìṣó.
Loose where you have been tied.
Ìṣẹ̀dá mi já lórí ìṣó.
Loose wherever you are.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Amen. Ẹ dúró mi tẹ ẹ dúró mi ẹ tún lọ́wọ́ yín báyìí.
Yeah, stay where you are and raise your hands up.
Olúwa lẹ́nìkan wà mí o.
Somebody is here.
Ó ní láti ọdún 10 tó ti ń wá ọmọ tó ò rí bí.
He said 10 years ago we have been looking for the womb, the fruit of the womb.
Torí wọ́n gbé ilé ọmọ ẹ̀kọ́ igi.
Because your fallopian tube has been hung on the tree.
Olúwa ní kò jìnnà sí ní.
The Lord said it is not near, it's very close to this place.
Olúwa ní ibìkan tó ń pè ní Ọ̀là.
The Lord said a town close to here called Ola.
Ibẹ̀ ni wọ́n gbé ilé ọmọ ẹ̀kọ́.
There your fallopian tube has been hung.
Now òun áńgẹ́lì Olúwa bó orí bó ṣe ń pariwo ó lọ gbé e.
The Lord said he has seen you as you are crying. He will now send the angel of God.
Níwòyí next year,
He said, but this time of mercy, then you will see twins, baby twins.
wàá ti gbé ìbejì lọ́wọ́ báyìí. Náwó ẹ̀ sókè.
Raise your hands up.
Thank you, sir. Thank you, Jesus. Olúwa lẹ́nìkan ní egbò àdáàsán.
The Lord said somebody is here, has a wound which have not, which is troubling him, Which you have been covered.
Ètò fàṣọbò. Olúwa ní tó bá ń bọ̀ lọ́la ìwọ nìkan ṣoṣo.
The Lord said, why coming tomorrow, you alone?
Gbé omi ẹ wá tó bá ti dé bí ìkó àpàdé mi lẹ́gbẹ̀ẹ́ ọ̀tà yìí.
I said you should come with water. When you get to this place, then go and meet Daddy on the altar. You pray on it.
Egbò àdáàsán láti ọdún 15.
That very wound for long years ago, 15 years ago, and it will dry.
Yóò sì gbẹ. Are you ready, ma?
So, I tó ṣe tán.
Ó kù bí 10 minutes.
Àìtìlẹ́ mẹ́ta ní ọ̀pọ̀ ìṣẹ́jú 10.
Gbogbo agbára ni ó lò kó fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lọ́lúwa. Gbogbo agbára ni ó lò. Ẹ sọ bẹ́ẹ̀ jẹ́ tẹ wà lẹ́gbẹ̀ẹ́.
Gbogbo agbára ni ó lò kó fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára ni ó lò kó fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lọ́lúwa. Gbogbo agbára ni ó lò. Ẹ̀mí mímọ́ dìde.
Gbogbo agbára ni ó lò
Ẹ̀hẹ́n.
kó fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lólúwa.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Kó fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lọ́lúwa. Gbogbo agbára ni ẹ lò.
Gbogbo agbára ni ó lò kó fi bá mi ṣe. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò.
Àwọn ilé ẹsẹ̀ tẹ̀wọ́n ń sókè máa sàkẹ́ tó jókè kí pé bàbá.
Raise your hands up before you sit there and say, Father,
Pàdé mi lálẹ́ yìí.
meet me tonight.
Ó, ẹ kígbe bàbá. Pàdé ayé mi lálẹ́ yìí. Ẹ pé Jésù ẹ tẹ́ wà lẹ́yìn tẹ́ lè gbàdúrà. Bàbá pàdé ayé mi ní alẹ́ yìí.
Lord, meet my life tonight.
Maniska Pàdé ayé mi ní àṣálẹ́.
Meet my life tonight.
Jẹ́ kí ayé mi ó ní ìpàdé pẹ̀lú.
Let
Lórúkọ Jésù, ẹ gba ìpàdé Ọlọ́run lálẹ́.
Amen.
Kẹ́ ẹ ní ìtúsílẹ̀.
Amen.
Ògo ni fún ọ, Jésù.
Hallelujah.
Ẹ jókòó máa sàn.
Sit down, Daddy. Sit down, Mommy.
Amen, amen.
Amen. Amen.
Ok, àwọn táwọn ará ìjókòó lè jókòó sí àyíká títí ọ̀la.
If you have not get a seat to, I mean, a place to sit, you can find somewhere to sit till tomorrow.
Luke 7.
Ah, ìwé ìhìnrere Luke orí keje.
Luke 7.
Ìwé ìhìnrere Luke orí keje.
Verse 11
Ẹsẹ̀ ìkọkànlá
to 16.
Sí ẹsẹ̀ ìkẹrìndínlógún.
Luke 7:11.
Ìwé ìhìnrere Luke orí keje, ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹrìndínlógún.
Bí tẹ́ bá ti ní náà lè ṣí Bible, but tẹ́ bá ní ẹ̀ máa gbóhùn bí tẹ́ wà.
If you have seated where the light is, so you can open your Bible, but if not, you will be hearing my voice.
Verse 11. Ó ṣe ní ọjọ́ keje, ó rí ìlú kan tá à ń pè ní Náínì. Àpúpọ̀ náà àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sì bá lọ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Verse 11. Verse 12. Ó ti súnmọ́ ẹnu ọ̀nà bodè ìlú náà. Kíyèsí, wọ́n gbé òkú kan jáde. Ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀. Ó jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa rí i, àánú rẹ̀ ṣe é. Ó sì fún pé, "Má sunkún mọ́." Ó sì wá, ó sì fọwọ́ tọ́ àga pósí náà. Àwọn tó rù ú sì dúró jẹ́. Ó sì wí pé, "Ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde." Ẹni tó kú náà sì dìde jókòó. Bẹ́ẹ̀ ó sì fọhùn, ó sì fà lé ìyá rẹ̀ lọ́wọ́. Ẹ̀rù sì bà gbogbo àwọn èèyàn. Wọ́n sì yin Ọlọ́run lógo wípé wòlíì ńlá dìde nínú wa àti pé Ọlọ́run bẹ àwọn ènìyàn rẹ̀ wò. Number 17, sorry. Òkìkí rẹ̀ sì kan bí kan gbogbo Júdà àti gbogbo àgbègbè tó wà láyìíká ẹ̀.
Soon afterward, Jesus went to a town called Nain, and his disciples and a large crowd went along with him. Verse 12. As he approached the town gate, a dead person was being carried out, the only son of his mother, and she was a widow, and a large crowd from the town was with her. When the Lord saw her, his heart went out to her, and he said, "Don't cry." Verse 14. Then he went up and touched the coffin, and those carrying it stood still. He said, "Young man, I say to you, get up." The dead man sat up and began to talk, and Jesus gave him back to his mother, and they were all filled with awe and praised God. "A great prophet has appeared among us," they said. "God has come to help his people." Verse 17. This news about Jesus spread throughout Judea and the surrounding country.
Amen.
Amen.
Lórí ìjókòó yẹn lọ sókè pé, "Olúwa, pàdé mi ní alẹ́ yìí."
Where you seated, raise your hands up and say, "Lord, meet me tonight."
Ẹ jẹ́ kí ohùn yín ju ẹni tẹ́ jókòó tilẹ̀ ní, "Olúwa, pàdé mi ní alẹ́."
Let your voice raise higher than somebody beside you.
Ẹ kígbe lẹ́ẹ̀mẹ́ta jù lọ kó mọ̀ pé.
Shout three times higher than somebody seated beside you.
Ẹ wo bí ẹ̀yin àyànfẹ́ wa.
Look here, beloved.
Ìpàdé kan ní ayé ènìyàn ń fẹ́.
One's life needs a meeting,
Ìkorò a sì dópin ní ayé oní.
and the bitterness will end such day.
Ìpàdé kan ṣoṣo ní ayé ènìyàn ń fẹ́.
Just a meeting. One's life needs
Ìtàn tuntun
the new story,
a sì bẹ̀rẹ̀ pẹ̀lú onítàn.
And we start with such fellow.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, bẹ́ẹ̀ ṣe jókòó ìmọ̀ ayé yín ò fẹ́ ìpàdé mi ju ẹ̀ẹ̀kan ṣoṣo lọ.
As you are looking unto me as you seated, your life just demand a meeting.
Ìjàkadì ní ayé ènìyàn ń fẹ́.
One's life demands,
Orí ẹ̀ á sì di orí àpèsìn.
and his life will become a popularity.
Mi mọ̀ bóyá ó ṣàmì jẹ́ tẹ́ jókòó tí lọ.
I don't know if you say
Láti alẹ́ lọ, ayé yín yóò di ayé àpèsìn.
As from tonight, people will raise and come and serve you anywhere.
Ìpàdé kan ní ayé ènìyàn ń fẹ́.
One's life demands a meeting, his job,
Tí iṣẹ́ ẹ̀ yóò fi bẹ̀rẹ̀ sí kó àpò pọ̀.
Then you will come with multitude.
Ìpàdé kan ṣoṣo ti tó
Just one meeting is enough.
ní ayé ènìyàn.
One's life, sickness,
Àìsàn a sì dágbére fún ayé ènìyàn.
Then we go, we say bye bye to such life.
Ẹ̀yin màmá ẹni tí Bí a ṣe wà yìí,
Mommy, as we are here,
ayé wa dá lórí ẹni tó yẹ ká pàdé tí a ò pàdé àti ẹni tó yẹ ká pàdé tá a pàdé.
Our life based on somebody to meet and somebody which have never met.
Ayé èèyàn kì í dára ju ẹni tó pàdé lọ.
One's life can never better than those he has met.
Tẹ bá bèrè lọ́wọ́ mi pé báwo láyé mi ṣe rí báyìí lálẹ́ yìí,
If you ask me how about my life is tonight,
màá nítorí ìpàdé kan náà àwọn tí mo pàdé.
I will tell you that just a meeting I've encountered.
Tó bá bèrè báwo ni ayé ẹ̀ ti rí bí eléyìí,
Then if you ask how your life is tonight,
ìdáhùn tí wàá gbọ́ ni pé àwọn tó pàdé ní ìrìn àjò ayé ẹ̀.
The answer will be those that you have met or encountered in your life.
Ìpàdé kan ṣoṣo ni.
Just a meeting
Òtítọ́ yóò fòpin
is enough. It brings end.
Eré òpin sí eré ìje àwọn ọ̀tá
It brings to a line, I mean, to the work of the darkness in your life.
nínú ayé ẹ̀. Ìdí náà yóò olùfẹ́.
That's why, beloved,
Èyí lè lọ sí ẹgbẹẹgbẹ̀rún ìsọjí
one can attain the thousands of revival crusades.
Láì ní ìpàdé yìí,
Without this meeting,
ìsọjí kankan ò ní ṣẹlẹ̀ nínú ayé.
And no revival will ever even spring forth.
Ènìyàn lè lọ ẹgbẹẹgbẹ̀rún orí òkè àti camping ground.
One can go to prayer mountain àti àwọn ibi tí wọ́n ti lé àdúrà tàbí ìpàdé àdúrà.
Ó máa padà sílé lófo.
Then he can even come back empty.
Ẹ mọ̀, wòlíì ni mí nítorí ọ̀fẹ́ Ọlọ́run sà.
By God's grace, our Father in the Lord is a prophet.
Èèyàn lè pàdé ẹgbẹẹgbẹ̀rún wòlíì kí ayé onítọ̀hún rí bákan náà.
One can meet the thousands of prophets, then the last ones, one's life remain the same.
Látọ̀dọ̀ wòlíì kan dọ́dọ̀ wòlíì mi,
From one prophet to another,
ayé onítọ̀hún yóò sì rí bákan náà.
Then the same thing, the life will remain.
Òmìnira yín tí wàá máa gbọ́ lọ́dọ̀ wòlíì ní ìran, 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 ìran.
Nítòótọ́, what you be hearing for the prophet is vision, vision.
Ó ṣeé ṣe kí ìran má ṣẹ.
It's very possible. Then the vision will never come to pass.
Ó lè pàdé ẹgbẹgbẹ̀rún àwọn pásítọ̀
Ẹ lè bá ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn pàdé.
kí ayé onítọ̀hún má mú kó má lọ síwájú fún ìṣẹ́jú kan.
Then such lives will never go forward a little.
Torí pásítọ̀ yóò máa tù ẹ́ nú.
Because the pastor will comfort you.
But wọn ò ní kankan ṣe pẹ̀lú ayé ẹ̀.
But they have nothing to do with your life.
Ẹ má bínú sá.
Please, don't be annoyed with me.
Ẹ̀yin pásítọ̀, ẹ má bínú sí mi sá.
Our fathers in the Lord, please.
Òtítọ́ ni eléyìí.
But this is a reality.
Ìpàdé kan ni.
Just a meeting.
Ọjọ́ tó o bá ti ní ìpàdé pẹ̀lú ẹni àmì òróró, ẹni tí ọ̀run yàn yìí,
The first day you have a meeting with the anointed man, It is enough.
ó parí. O ò ní aṣọ tó o wọ̀ pàdé ẹ̀, o ò lè wọ̀ padà lọlé.
The clothes that you wore the first day you met the anointed man, you will not go back home with it.
Ọjọ́ tó o bá ti ní ìpàdé pẹ̀lú ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí,
The first day you meet that man I'm talking about,
àmì yẹn yóò wà lára ẹ títí wàá fi kú.
Then the symbol will be on you, or the mark will be on you until you die.
Gbogbo èèyàn ni yóò mọ̀ pé
Because everybody will know that you've met somebody.
ó pàdé ẹnìkan. Ọjọ́ tó bá ti ní ìpàdé pẹ̀lú ẹ̀,
Before the very day you meet that person,
gbà mí gbọ́, ọjọ́ yẹn ni àlàáfíà dé nílé, oko, láyìíká.
believe me, That very day the peace will come to your life, in your home and everywhere.
Ìtókù ni pé kó máa yí láti inú ìyanu kan sínú ìyanu míì.
And what it remains is to be running from one joy to another. This is a fact, beloved.
Ìdílé ìtọ́ obìnrin ipa ó máa ń mú mi lọ́kàn.
That's why the story of the woman almost beat my heart.
Obìnrin ló fẹ́ ọkọ yìí pẹ̀lú ọkọ, ọkọ bímọ.
This woman married and had a son.
Bọ̀ nígbà tí obìnrin àtọkọ ẹ̀ ń dàgbà bọ̀,
But as this, I mean, this woman and her husband are growing up, Devil enter into their house.
èṣù wọnú ilé wọn. Ó lè máa bèrè pé wọn ò kọ́ èṣù síbẹ̀.
You may be asking me that the devil has not been written in that passage.
Wà á rí iṣẹ́ ẹ̀ nínú ilé obìnrin yìí.
But of a truth, his work, his duty have been found in their family.
Nípa iṣẹ́ ẹ̀, o lè trace ohun gangan fúnra ẹ̀.
By his work, Then you can even trace him, Mr. Devil.
Lásìkò tí obìnrin fẹ́ máa gbádùn ọkọ ẹ̀,
As this man started enjoying their husband, The devil entered into our family.
èṣù wọnú ilé ẹ̀. Ìwé John 10 verse 10.
Ìwé ìrere Jòhánù orí 10 ẹsẹ̀ 10.
Olè kì í wá bí kì í ṣe láti jà, láti pa, àti láti pa.
Devil comes for to steal, to kill, And to destroy.
Bó ti ń wọlé obìnrin yìí,
As he entered that woman's house, and then he stole away her husband.
ó jí ọkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Raise your hands up.
Ẹ ṣàmín ntí èṣù
Say A big You are taking away your life. You are taking it back tonight.
Kígbe pé mo gbà á padà. Kígbe lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú ìgboyà.
I take it back. I take it back. I take it back.
Ìṣòro wà.
This is where the problem lies.
Ó jí ọkọ ẹ̀.
No, he stole away her husband.
Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí bá sunkún.
And the people were mourn with him.
Wọ́n bá sunkún gan-an.
They mourned with him very well.
Bọ̀ ìṣòro bẹ̀ ni pé wọn ò lè dá ọkọ ẹ̀ padà.
The problem there was that they cannot return the husband.
Ayé lè bẹ́ ẹ kẹ́dùn.
The people can mourn with you,
Bọ̀ wọn ò lè ṣe nǹkan kan sí ìṣòro ẹ̀.
but they cannot find solution to your problem.
Wọ́n bá ké.
They cried and they comforted, but nothing they could even offer.
Wọ́n tù ú nínú. Bọ̀ wọn ò rí nǹkan kan ṣe sí. Obìnrin náà ò rí nǹkan kan ṣe sí sá.
And the woman could not even find any solution.
So wọ́n jí ọkọ ẹ̀.
So they stole away her husband.
Ó bẹ̀rẹ̀ sí í dágbé.
And there was, I mean, she was living alone.
Ẹrù ènìyàn méjì ó di ẹrù òun nìkan ṣoṣo.
And a load that two person can carry becomes somebody's load.
Ọ̀rẹ́ tó súnmọ́ wọn mú kúrò lẹ́gbẹ̀ẹ́.
And the close friend had been taken away from
Ó sì bẹ̀rẹ̀ sí dá sùn.
And she was sleeping alone.
Bọ̀ nígbà tí èṣù rí pé tóun jí ọkọ ẹ̀,
But when the devil saw, then when she has taken away her husband,
ẹkún nìkan ni wọ́n bá sun, ò rí nǹkan kan ṣe sí.
they only mourn with her, but not any solution was given.
Wọ́n 30 29 tó kú lẹ kò ní fọwọ́ kàn mọ́.
The remaining 29 will not touch it.
Torí ìkookò kì í jóúnjẹ àná.
Because doesn't eat yesterday's food.
Yóò tún pa mí.
He will still kill another.
Yóò tún jẹsẹ̀.
And he hit a leg.
Bí èṣù ṣe ń gbalẹ̀ obìnrin kọjá tó rí pé ah, ilẹ̀kùn bí mà tún sílẹ̀.
As devil was passing by and I saw that there's an open door in this woman's house.
Nawọ́ ẹ̀ sókè, ṣàmín sí mi.
Raise out your hand.
Mo pàṣẹ lórúkọ Jésù.
I command the name of Jesus.
Bó o bá ṣàmín jẹ́ tó jókòó tì.
If you say amen, then somebody
Ilẹ̀kùn ilé ẹ̀ tó wà ṣíṣí, ẹ̀jẹ̀ Jésù tì lónìí. Yára ẹ̀yin àyànfẹ́, gbọ́ òtítọ́.
Brethren, listen. Something great.
Kò jí ọkọ ẹlòmíì.
It doesn't take one's husband, but it takes his help.
Bọ̀ ó jí ìrànlọ́wọ́ ẹ̀. Kò jí ọkọ ẹlòmíì.
He has not taken the husband, but he has taken the job.
Bọ̀ ó jí iṣẹ́ ẹ̀. Kò jí iṣẹ́ ẹlòmíì.
He hasn't taken the one's job.
Ọmọ tó lè ràn án lọ́wọ́ jù nínú àwọn ọmọ ẹ̀.
The only son that can help him, wow.
Tí ìrètí ìdílé yẹn wà.
So a boy that's of a hope for the family.
Ó jí ìpín ẹ̀.
Then he has taken the destiny.
Bó tún ṣe ń wọlé obìnrin yìí.
As entered the woman's house, he saw the son.
Ó rí ọmọ ẹ̀. Ó ní ọkọ ọjọ́sí dùn.
And he said that husband we take away the other time was so sweet.
Àló yóò sì ọmọ yìí yóò sì jọba bẹ́ẹ̀.
And this son will so resemble, I mean, his father.
Ó tún pa.
Then he killed him.
Wàhálà èṣù ni pé tó bá wá jà ẹ́ lólè tó ò bá dá dúró,
The problem with the devil is if he has robbed you and you have not stopped him, Then he will go into the second thing.
yóò bọ̀ sí iṣẹ́ kejì. Operation number
Yóò lọ sí iṣẹ́ kejì.
Yóò pa.
Then he will kill.
Tó bá ṣe operation two, tó ò bá dá dúró, yóò bọ̀ sí number three.
Ah, lẹ́yìn iṣẹ́ kejì, then you have not stopped him. Then he goes to number three. Yóò lọ sí kẹta.
Kí ni kẹta?
What's the number three?
Yóò run.
Then he destroys.
Ó ti bọ́ sí number one lé opó obìnrin.
Then he entered through number one.
Kò sẹ́ni tó stop ẹ̀.
No, nobody stopped him.
Ó bọ́ sí number two.
He entered second operation.
Ó pa.
Then he killed.
Àwọn aládùúgbò tún dé, wọ́n ṣe máa ń dé.
And the people came as usual.
Wọ́n bá ń kẹ́dùn.
And they were with him.
Wọ́n ò lè ṣe kankan sí.
But nothing they could find. No solution.
Ibi tí ogun ayé ìlédè ni pé
Where the problem of this world is,
ìwọ àti ọkọ ẹ tẹ́jọ wà lórí bẹ́ẹ̀ kan náà, kò sí tí ọkọ ẹ lè ṣe sí ìṣòro ẹ.
Your husband that you have been sleeping together in bed, nothing can even offer.
N tó lè ṣe ni pé kó bẹ́ẹ̀ kẹ́dùn.
The only thing that can offer you is to mourn.
Bọ̀ kò lè dá dúró.
Then you cannot stop it.
Wọ́n gbé ọmọkùnrin yìí.
And they carried this boy.
Òkú ẹ̀ wọ́n lọ.
And they carry his dead and they were going.
Ìgbà ń pè ní Náínì ní ìlú ẹkún.
The Naini, the town Naini means a time of weeping.
Wọ́n tẹ̀lé.
And they followed him.
Èṣù ti bẹ̀rẹ̀ àjọyọ̀ ẹ̀
The devil has started rejoicing.
nínú ilé obìnrin.
And he was celebrating his own in his life.
Wọ́n ti ń lùlù.
They were the woman had a meeting, such a meeting that you need tonight.
Ó pàdé ẹni àmì òróró náà.
He met the anointed.
Jésù Kristi.
Jesus Christ.
Ẹnì náwó ẹ̀.
Raise your hand.
Ìgbé ẹ gbọ́dọ̀ kí Jésù pàdé mi lálẹ́, kígbe bẹ́ẹ̀.
Jesus, meet me tonight.
Àwọn tó dìde ṣáájú ẹ̀, wọ́n ti gbà á lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀ẹ̀méje ní kẹ́yìn ọ̀dọ́ kígbe níbi tí a bá wà.
Say seven times, seven times, seven times, seven times.
Ẹ má ti jókòó ẹ.
Look there, don't sit yet.
Ìpàdé kan.
Just a meeting.
Jésù Olúwa rí.
Jesus met him.
Kí ni wọ́n ń gbé bọ̀?
What I think he has I mean, he has a companion.
Ibi tí màá ti kígbe gan bàbá lọ gan lónìí ni. Mo fẹ́ igbe ẹ̀méje, Jésù ṣàánú fún mi lálẹ́ yìí.
Jesus, have mercy to me tonight.
Ẹ kígbe, ẹ kígbe, ẹ kígbe, mo fẹ́ kígbe ṣàánú fún mi.
Shout, shout,
Ẹ kígbe, Jésù Olúwa ṣàánú fún mi lálẹ́ yìí.
Have mercy on me tonight. Have mercy on me tonight. Have mercy on me tonight.
Ẹ wọ mi mà. Ẹ má ti jókòó.
Don't sit down yet. Don't sit down yet.
Ẹ wo mi.
Look here. Look here.
Mo bá fi kankan dá yín lójú lálẹ́ yìí.
I want to assure you tonight.
Ọlọ́run kì í ṣoore fún ẹnikẹ́ni torí pé ó lè gbàdúrà.
The Lord will never do you good because you can pray.
Ó dáa láti máa pray
It is good to be praying Lójoojúmọ́, nígbà gbogbo.
every day. But kò ṣàpẹẹrẹ pé Ọlọ́run yóò ṣoore fún ẹ.
But it's not a symbol of giving you goodness.
Ọlọ́run kì í ṣoore fún èèyàn torí pé èèyàn lè fast.
God will not do you good because nítorí pé o lè gbààwẹ̀.
Ó dáa kéèyàn máa gbààwẹ̀.
It's good to have a fast.
Mi kì í speak ní ìdánu mi, ó dáa kéèyàn máa gbààwẹ̀.
It's good to be engaging in fast.
Mi kì í ṣọ̀lẹ.
That is not a
Ìgbésí ayé àwẹ̀ mò ń gbé láti 20 years.
Daddy lives a fasted life since 20 years ago.
Fasted life. So ó dáa kéèyàn máa fast.
It's good to be fasting.
Kò sẹ́ni tó dáa tó ìgbésí ayé ìwà mímọ́ sá.
There's nothing good to be living a holy life.
Tìta.
Within and without.
Bàbá wí pé despite gbogbo ẹ̀, ọ̀pọ̀ ní ìpọ́njú olódodo.
But Bible says, lẹ́yìn gbogbo nǹkan yìí, Many are the tribulation of the righteous.
Ọlọ́run kì í tú èèyàn sílẹ̀
God doesn't loose or free people because of his righteousness.
torí òdodo ẹ̀. Bí Ọlọ́run bá ní nǹkan kan ṣe fún ẹ,
If God has something to do with you, your mercy.
àánú ẹ ló ṣe.
So he has mercy on you.
Tọ́lọ́run bá fẹ́ ṣe ohunkóhun,
If God wants to do anything,
ó kàn mọ̀ọ́mọ̀ ṣe é torí pé àánú ẹ
he just willingly do it because
àánú ẹ ń ṣe.
Because he has seen he has a pity for you.
Bàtímẹ́lì mẹ́lẹ̀ yìí
But he know this.
ní Mark 10:49 to 52. Mark 10 49 to 52.
Mark 10, 51 to 51 to 52.
49 to 52.
49 to 52.
Ó ní Jésù ọmọ Dáfídì ṣàánú fún mi.
He said, Jesus, Son of David, have mercy on me.
Ẹ kígbe lẹ́ẹ̀méje, Jésù ṣàánú fún mi.
Jesus, have mercy on me. Jesus, have mercy on me. Seven times. That seven times is good. Seven times is good. Seven times is good. Jesus, have mercy. Have mercy on me. Have mercy on me. Have mercy on me. Amen. That is enough.
Báwo kó rí ó ní àánú sì ṣe.
The Bible says,
Ó sì fọwọ́ kan pósí náà.
And he touched the bier, the coffin. The Bible says, And the boy was, I mean, was wakened.
Ọmọ náà jí. Ìpàdé kan rèé tí obìnrin ní.
Just a meeting the woman had.
Ó ti pàdé ọ̀pọ̀lọpọ̀.
He already met many people before.
Wọ́n já ọkọ ẹ̀ gbà.
But her husband had taken away.
Ó pàdé ọ̀pọ̀lọpọ̀.
He met people before.
Wọ́n já ọmọ ẹ̀ gbà.
They did take away her husband, her son.
Lẹ́yìn ìpàdé Bible kọ́ pé èṣù tún wálé ẹ̀ mọ́.
After this, Bible has never written that the devil also came back to his family.
Lẹ́yìn ìpàdé kan yìí, ayọ̀ padà dípò ìbànújẹ́.
After this meeting, the joy returned instead of sorrow.
Ìyè padà dípò ikú.
Our life returned It become instead of then freedom Instead of peace instead of trouble.
Òmìnira padà dípò ìdè. Àlàáfíà padà dípò ìdààmú. Bible sọ pé obìnrin nìkan dá wà mọ́.
Bible has never said this woman remained alone.
Ó padà pẹ̀lú ọkọ tuntun mi.
He went back with new husband.
Ọkọ tí ò lè kú láéláé.
New husband. The husband that can never die for life.
Ó padà pẹ̀lú ọkọ opó.
Then he met with the husband of widow.
Ẹni tó ń tọ́jú ẹni tí kì í dópin.
He that take care of somebody that unlimited.
Ìpàdé kan ṣoṣo yìí.
Just a meeting.
Obìnrin padà pẹ̀lú àyànmọ́ ẹ̀.
This woman went back with a destiny.
Ojú ti àwọn ọ̀tẹ́.
And her enemy was shamed.
Pé òkú ọmọ ló gbé jáde ńlé.
Because he went out with a dead child.
Alààyè
Then he came with life With giant life.
padà. Juwọ́ sí. Sọ pé màá padà lọlé pẹ̀lú iyè.
I will go back with life.
Ó tán.
It's enough.
Ìpàdé kan ní obìnrin ìpàdé.
Just a meeting this woman had.
Ayé obìnrin nìkan padà.
This woman's life was not only changed,
Ìlú Náínì tó ń pè ní ìlú ẹkún yí padà sí ìlú ayọ̀.
even the town Nain called the life of bitterness was changed.
Ó parí nì.
It's okay.
Ìpàdé kan ní sà.
Just a meeting.
Pétérù pàdé ẹ̀.
And Peter met such His life never All those that were written in the Bible, That's the person.
Ayé ẹ̀ ò rí bákan náà. Gbogbo àwọn tó wà ní Báìbù yìí. Ẹni tí wọ́n pàdé rẹ̀. Ábúráhámù pàdé ẹ̀.
Abraham met.
Báìbù pé ẹni bíi Mẹ́lísẹ́dẹ́kì.
The Bible says, The man
Ẹni tó súre fún Ábúráhámù bàbá wa.
He that blessed our Abraham, our father.
Ìyàtọ̀ wọnú ayé ẹ̀.
Then the change came.
Ó jẹ́ pàdé Jésù.
You can never forget Jesus and remain the same.
Kò rí bákan náà. Tó bá lọ pàdé ẹ̀.
Yeah, if says you and you remain the same, It is a pastor that you meet, prophet you meet.
Orí bákan náà rárá. Pásítọ̀ ló pàdé. Wòlíì ló pàdé. Church ló wá ò tí ì rí.
It's a church you attend.
Ó jẹ́ rí Jésù.
You cannot see Jesus.
Kó o kọjá nìkan kí ẹnu má yà mí.
And when you pass somewhere else and people will not You cannot find Jesus and remain the same.
Ó jẹ́ rí Jésù. Kó o rí bákan náà. Ó jẹ́ rí Jésù.
You can't meet Jesus and you will not sleep.
Kó o má lè sùn. Ó jẹ́ rí Jésù Olúwa Kó o tún máa kó oògùn sínú báàgì.
You can't meet Jesus, our Lord. At the same time, going with drugs. No.
Ó jẹ́ pàdé oníwòsàn Gíleádì.
You cannot meet just somebody, a healer of Gilead, and the real life
Ó jẹ́ pàdé afọ́ àjàgà.
Then you cannot meet somebody, the body broke and remain the same.
Kó o rí bákan náà.
And remain the same.
Rárá o.
No.
Ó yà mí lẹ́nu.
I'm surprised.
Wọ́n ìtí èṣù rí ní obìnrin opó ìwọ̀.
Why devil get entrance?
Eléyìí ló yà mí lẹ́nu sá.
Why devil get entrance to this widow's life?
Wọ́n á ronú pé ah,
Ah, then I was surprised. Then I thought, Ah, he shouldn't have killed the husband and child.
kò yẹ kó pa ọkọ ẹ̀. Kò yẹ kó pa ọmọ ẹ̀. Àjẹpẹ́ nílé obìnrin opó yìí,
Because in this woman's life, sin is there.
ẹ̀ṣẹ̀ wà mẹ́rẹ̀. Torí ikú
Because death is sin.
Ẹ tẹríba.
Bow your heads down.
Ó lè máa rìn kó o ti kú báyìí.
You may not see that you are already dead.
Níwọ̀n tó bá sì ń dẹ́ṣẹ̀.
Once you are committing sin,
Gbàrà tí ẹ̀ṣẹ̀ bá ti wọlé,
once sin comes into your life, then death came.
ikú dé. Torí pé mo gbé ẹ sínú pósí kò ṣàpẹẹrẹ pé ò tí ì kú.
And once you have not been putting in the coffin, doesn't mean that you are alive.
Tó bá wo àmì wọn ni ẹni tó kú wá rí pé wọn náà ń lọ bẹ́ẹ̀, òkú ni kì í rí ìrànlọ́wọ́, òkú ni kì í rí àánú, òkú ni kò kì í dá sí.
The dead cannot even find a help, cannot find solution, cannot find any means of surviving.
So lálẹ́ yẹn yóò fẹ́ mo ti close.
Tonight. Mo ti parí báyìí.
Ẹ dìde dúró mà, ẹ dìde dúró sà, ẹ fẹ́ kí parí.
Raise your hands up. Raise up, man. Men.
Ẹ díjú yín.
Raise, close your eyes.
Please, mo fẹ́ ní ìpàdé pẹ̀lú Jésù.
Ẹ jọ̀wọ́, I want to have a meeting with Jesus.
Mo ti kú, mo fẹ́ padà sílé pẹ̀lú iyì.
I'm already dead. I want to back home with life.
Ló bẹ́ẹ̀ máa bọ̀ wájú àìkè pray.
Please come forward so that I pray for you.
God bless you, sir.
God bless you. Olúwa yóò bùkún yín.
Máa bọ̀ wájú báyìí máa pray.
Come forward, come forward, come forward.
Ní láti tijú ẹnìkan.
Don't be ashamed.